Guys, this is a breakthrough, not a breakdown, okay?
Àjàkájù ó dùn gan lọ́pọ̀lọpọ̀, so mo rọ gbogbo yín kí ẹ lọ wò ó, kí ẹ jẹ́ ká jáde síta ká máa wò ó. Time tó bá sí ni pé ó yá, it's showing on cinema, go and watch it.
It's an unusual storyline and it's not the regular. So you people should please bust out to the cinemas and watch Beast of Two Worlds, Ajakaju. Thank you so much as you do that. God bless you. Orúkọ mi ni Olúwafọlákẹ́mi Sọ́lá ọmọ Babátúndé.
Ẹniọlá Àjàó, mo jẹ́ filmmaker, mo dẹ̀ jẹ́ actor sí i. Ẹ wo ẹ̀yin èèyàn mi, Àjàkájù là ń sọ lọ́wọ́, Beast of Two Worlds là ń sọ lọ́wọ́. Fíìmù yìí, ẹ̀ lè regret wípé ẹ fi owó yín wò because a parí iṣẹ́ síbẹ̀. Gbogbo ẹni tó bá mọ fíìmù wo, ṣé sound la fẹ́ sọ ni, ṣé picture quality la fẹ́ sọ ni, ṣé àwọn actors tó ń làmìlaka, A-list actors tí wọ́n wà ń bẹ̀ ni? Ẹ wo iṣẹ́ parí sínú fíìmù yìí. Come out to support me, come out to show me love. Thank you so much. I appreciate all of you.
Kábíyèsí olúwa mi, àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀, ẹ̀ gbó, ẹ̀ tọ́, ẹ̀ kó wa jẹ, ẹ̀ bí sun, ẹ̀ bí wà rẹ̀. Kábíyèsí olúwa mi, a gbọ́dọ̀ mọ̀ sọ ni o. Bí ẹ bá lè pé ọdún 10 lórí ìtẹ́ àwọn bàbá yìí, bí ẹ bá bí akọ, olúwa mi, ó léwu pọ̀ o.
Kábíyèsí, tó bá rí bẹ́ẹ̀, tọ́dún 10 pé tẹ́ ò bí akọ, ẹ forí ìtẹ́lẹ̀ o, ẹ dẹ̀ fìlú yìí lẹ̀ pátápátá.
Ó ṣe wọ̀. Ẹ̀yin àwo. Àwo jẹ́. Àwọn obìnrin mi mẹ́tẹ̀ẹ̀ta ó ní wọ́n wà nínú oyún. Ẹ bá mi bí àwọn alálẹ̀ káwọn mẹ́tẹ̀ẹ̀ta ó bí ọkùnrin.
Fọ́n fọ́n lẹ́ẹ̀kejì. Ó dàbá.
Eléyìí ga ju ilé bọ́lẹ̀.
Ah, ẹ dákun ìyàwó, ẹ gbìyànjú, ẹ dákun.
Mo fẹ́ sùn. Ẹ jẹ́ n gbọ̀nsẹ̀.
Ẹ wá sí fọkàn yín balẹ̀.
Kìlọ́bì. Òbí ló bí. Báwo wà ló rẹ sọ́hùn?
Kábíyèsí.
Kábíyèsí. Kábíyèsí.
Olúlọ́wọ̀ ọ̀wọ̀ lọ́nà. Olúlọ́wọ̀ ọ̀wọ̀ lọ́nà. Iyọ̀ rèé o, oúnjẹ rẹ̀ rèé o. Adára lẹ́wà lórúkọ rẹ̀, olórí mi tuntun láàfin.
Ẹ máa kú kàlẹ́ o, ẹ̀yin ìyáálé mi.
Eléyìí tó ń lọ yìí, akọni ń bẹ nú ẹ̀.
Nígbà tó ọmọ pọ̀ máa pọ̀mọ́ jẹ́ ni, kí ló wá ṣe láàfin?
Ifá ní ká tètè wá nǹkan ṣe sí ni o.
Ọdún rẹ yìí. Pẹ́pẹ́yẹ, ọ̀yá gbé mi. Láti ìdájẹ́ ìdí àfi yóò ti máa jóná. Bàbá lójú ẹ̀rọ. Mi ò rí ara ní ẹ̀gbọ́n mi, mi ò rí.
Olú igbó. Ọ̀rẹ́ mi.
Ó ní kò sí tí ó ṣẹlẹ̀. Olúgbò báwa kọ ajá kájú kan pa.
Wọ́n sì fi ọ́ wà kálá lẹ́yìn. Èmi mo wí bẹ́ẹ̀.
Iná! Omi o! Sọ́wọ́ yìí dà. Ọkú oríire o. Akọ méjìlá ya rẹ bí.
The movie is very, very interesting.
Fíìmù tó dùn gan ni, ó kọ́ni ní ẹ̀kọ́ pé tí a bá ṣàdéhùn ká máa mú ṣẹ. Tí ò tí wá wò, kí wọ́n jáde kí wọ́n wá wò. Fíìmù tó kọ́ alẹ́kọ̀ọ́ gidi gan ni. Ẹ jáde wá, ẹ wá wò ó, ju bí wọ́n ṣe ròyìn lọ o.
Orúkọ mi ni Táíwò Ọláolúwa. Àmọ̀ràn tí mo ní fáwọn èèyàn ni wípé ẹ jẹ́ ká máa wo fíìmù Yorùbá tó jẹ́ ti Yorùbá tiwantiwa, ká lè máa gbé àṣà wa lárugẹ. Ìka àkọ́kọ́ ni wípé kí ẹ máa ní sùúrù, kí ẹ jẹ́ ẹni tó yẹ pé ó máa lé ẹni tó lè di àṣírí mú, ó máa tú àṣírí.
Adekunbi, fíìmù yẹn wá interesting. She really tried. Inú wa dùn. Òun act very, very professional.
The movie is really nice, seriously, 100%. She really tried. She really, really tried. I don't know what to say. Torí mo gbádùn ara mi. Kọ́ lọ wò ó ni o, kọ́ lọ wò ó. Torí tàn bá wò, they are really missing. I was first to come here, but I really enjoyed myself.
Mo dúpẹ́ dúpẹ́, Jésù á bá mi dúpẹ́ fún yín. Ọlọ́run tó ní ayé àti ọ̀run á bá mi dúpẹ́ fún everybody. Thanks for the love, thanks for the support. I really appreciate all of you. Ẹ ṣe ohun rẹ báyìí lójú mi màmá rí láṣọ lọ. Ibi tẹ́tí wàá mú owó tẹ́ fi wo fíìmù yìí, owó yìí ò ní tán bẹ́ẹ̀. Ọlọ́run máa bù sápò yín ni. God bless all of you. I love you all. Thank you so much. I feel blessed to have all of you. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, a ṣe bẹ̀rẹ̀ ni. The reviews is amazing. It's so amazing. People love the film and I want you guys to come out from 29th today. Kẹ́ máa wò ó lọ, kẹ́ máa wò ó lọ títí di April, títí di May. Please tell a friend to tell a friend to tell a friend that Beast of Two Worlds Ajakaju is showing in the cinemas nationwide. You won't regret coming out. I mean, God continue to bless all of you in Jesus' mighty name. Thank you.
Eré tó dùn gan ni. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà wá bá wa wò ó, especially àwọn tó ń gbé nílẹ̀ Ìbàdàn bí kàn jáde sí Film House Samonda láti wá bá wa wo eré yìí, Àjàkájù. Pẹ̀lú kan tí mo ti wò nínú movie yìí, kò sẹ́ni tó wò tí wọ́n like ẹ̀. Ṣòrí, it's a very nice movie overall. Ẹniọlá Àjàó ló gbére náà kalẹ̀. Èèyàn tó jẹ́ ní ọpọlọ pípé ni wọ́n jẹ́. So mo ti wò ó, mo dẹ̀ ń yọ àwọn ọmọ Nàìjíríà, àwọn ará Ìbàdàn kó wá wò ó ní Film House Samonda, Ìbàdàn.
Ẹ ṣé o, ẹ wá wo Àjàkájù, Beast of Two Worlds. It's showing in all cinemas nationwide, guys. You can't afford to miss this wonderful masterpiece by Eniola Ajao.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.